Michael Jackson.
Hard gone, what it do?
Ọba ìmọ̀lẹ̀. Wo kúkú kill me. 5K tó ẹ fowó oorun o, baby, kúkú kill me. Wo kúkú pa mí náà. iPhone 6 ẹ̀ o fẹ́ lo iPhone S o, kúkú kill me. Lóòótọ́ dọ́là wà o, dọ́là wà o. Bó tí billing bá ti pọ̀ jù o, baby, wo para wà o. Wo lóòótọ́ ló pọ̀ o, ló pọ̀. Penny club tá a bá ti wọ̀, ó máa ń dàrú, ajé wọ́n máa ń mọ̀. Wọ́n máa ń mọ̀. Ṣé fẹ́ kí n gbé body ni? Gbé body ni. Àbó ti gbàgbé pé mi ò máa kí n gba salary ni. Salary mi, salary mi, salary mi.
Mo bá gbọ́ ọmọ lẹ́lẹ́ kí n lọ gbádùn ara mi, ló bá fẹ́ sọ dédé kí n so ń dáyà ni. Níbo náà ti ṣerú ẹ̀, wèrè fẹ́ kó bá mi torí pé rẹ́nájì wèrè fẹ́ kó tán ní kó bẹ́ẹ̀. Mama sọ mí daróbòyọ̀, Arizona mà ló fún mi bábàrìs ní kéèyàn. Mama rò pé ti rí bọ́ọ̀lù yìí ó díẹ̀ sára ni tó bá fọ́ fún mi wò sóńgbọ̀n. Ó ní pé wọn bọ́ọ̀lù mo bá tó èèyàn kàpájú marimari chupako. Ìyàwó lẹ̀ ló máa fokó mi rú pákó tí bá ṣàgbádá tí mo ti fa tobacco.
Kúkú kill me. 5K tó ẹ fowó oorun o, baby, kúkú kill me. Wo kúkú pa mí náà. iPhone 6 ẹ̀ o fẹ́ lo iPhone S o, kúkú kill me. Lóòótọ́ dọ́là wà o, dọ́là wà o. Bó tí billing bá ti pọ̀ jù o, baby, wo para wà o. Wo lóòótọ́ ló pọ̀ o, ló pọ̀. Penny club tá a bá ti wọ̀, ó máa ń dàrú, ajé wọ́n máa ń mọ̀. Wọ́n máa ń mọ̀. Ṣé fẹ́ kí n gbé body ni? Gbé body ni. Àbó ti gbàgbé pé mi ò máa kí n gba salary ni. Salary mi, salary mi, salary mi. You no wan off pint, you wan go shop right. O fẹ́ wọ Gucci, o fẹ́ wọ off white. O mu gàrí mọ́, you wan chop fried rice, okay. That one sef dey alright. Ṣé mo jọ Scruffy àbí mo jọ mọ́fà àbí mo kọlà lójú àbí mo jọ mọ́là? Ọmọ àsè, ó ti rí Mr Lover, ó fẹ́ gba náírà, ó tún fẹ́ gba dọ́là. Ṣíṣì ṣíṣì no be sí kọ̀lẹ̀. Gbé body ẹ̀, we no need you for here. Àti mọ̀ọ́rù yín, àti gbọ́ tèmi. Mọ́tò 50K tó má ṣe fín, òun lọ́ fi wá yín, òun lọ́ fi ń tòsí, òun lọ́ fi ń la yín, òun lọ́ fi ń flex. Pẹ̀lẹ́ ọmọ gbọ́n tí ò fẹ́ kó ogologo ológo rẹ̀ kó. Kúkú kill me. 5K tó ẹ fowó oorun o, baby, kúkú kill me. Wo kúkú pa mí náà. iPhone 6 ẹ̀ o fẹ́ lo iPhone S o, kúkú kill me. Lóòótọ́ dọ́là wà o, dọ́là wà o. Bó tí billing bá ti pọ̀ jù o, baby, wo para wà o. Wo lóòótọ́ ló pọ̀ o, ló pọ̀. Penny club tá a bá ti wọ̀, ó máa ń dàrú, ajé wọ́n máa ń mọ̀. Wọ́n máa ń mọ̀. Ṣé fẹ́ kí n gbé body ni? Gbé body ni. Àbó ti gbàgbé pé mi ò máa kí n gba salary ni. Salary mi, salary mi, salary mi.
Ajay on the mix.
Michael Jackson.
Hard gone, what it do?
Ọba ìmọ̀lẹ̀. Wo kúkú kill me. 5K tó ẹ fowó oorun o, baby, kúkú kill me. Wo kúkú pa mí náà. iPhone 6 ẹ̀ o fẹ́ lo iPhone S o, kúkú kill me. Lóòótọ́ dọ́là wà o, dọ́là wà o. Bó tí billing bá ti pọ̀ jù o, baby, wo para wà o. Wo lóòótọ́ ló pọ̀ o, ló pọ̀. Penny club tá a bá ti wọ̀, ó máa ń dàrú, ajé wọ́n máa ń mọ̀. Wọ́n máa ń mọ̀. Ṣé fẹ́ kí n gbé body ni? Gbé body ni. Àbó ti gbàgbé pé mi ò máa kí n gba salary ni. Salary mi, salary mi, salary mi.
Mo bá gbọ́ ọmọ lẹ́lẹ́ kí n lọ gbádùn ara mi, ló bá fẹ́ sọ dédé kí n so ń dáyà ni. Níbo náà ti ṣerú ẹ̀, wèrè fẹ́ kó bá mi torí pé rẹ́nájì wèrè fẹ́ kó tán ní kó bẹ́ẹ̀. Mama sọ mí daróbòyọ̀, Arizona mà ló fún mi bábàrìs ní kéèyàn. Mama rò pé ti rí bọ́ọ̀lù yìí ó díẹ̀ sára ni tó bá fọ́ fún mi wò sóńgbọ̀n. Ó ní pé wọn bọ́ọ̀lù mo bá tó èèyàn kàpájú marimari chupako. Ìyàwó lẹ̀ ló máa fokó mi rú pákó tí bá ṣàgbádá tí mo ti fa tobacco.
Kúkú kill me. 5K tó ẹ fowó oorun o, baby, kúkú kill me. Wo kúkú pa mí náà. iPhone 6 ẹ̀ o fẹ́ lo iPhone S o, kúkú kill me. Lóòótọ́ dọ́là wà o, dọ́là wà o. Bó tí billing bá ti pọ̀ jù o, baby, wo para wà o. Wo lóòótọ́ ló pọ̀ o, ló pọ̀. Penny club tá a bá ti wọ̀, ó máa ń dàrú, ajé wọ́n máa ń mọ̀. Wọ́n máa ń mọ̀. Ṣé fẹ́ kí n gbé body mi? Gbé body ni. Àbó ti gbàgbé pé mi ò máa kí n gba salary ni. Salary mi, salary mi, salary mi. You no wan.
Off white, you wan go shop right, o fẹ́ wọ Gucci, o fẹ́ wọ off white. Oògùn gàrí mọ́, you wan chop fried rice, okay. That one sef dey alright. Ṣé mo jọ Sọ́bí àbí mo jọ mọ́fà, àbí mo kọlà lójú, àbí mo jọ mọ́là? Ọmọ àsè, ó ti rí Mr Lover, ó fẹ́ gba náírà, ó tún fẹ́ gba dọ́là. Ṣíṣì ṣíṣì no be sí kọ̀lẹ̀. Gbé bọ́dì ẹ̀, we no need you for here. Àti mọ̀ọ́rù yín, àti gbọ́ tèmi mọ́tò 50K ló má ṣe fín, òun lọ́ fi wá yín, òun lọ́ fi tòsí, òun lọ́ fi la yín, òun lọ́ fi flex. Pẹ̀lẹ́ ọmọ gbọ́n tí ò fẹ́ kó ogologo ológo rẹ̀ kó. Kúkú kill me. 5K tó ẹ fowó oorun o, baby, kúkú kill me. Wo kúkú pa mí nà. iPhone 6 ẹ̀ o fẹ́ lo iPhone X o, kúkú kill me. Lóòótọ́ dọ́là wà o, dọ́là wà o. Bó tí billing bá ti pọ̀ jù o, baby, wo para wà o. Wo lóòótọ́ ló pọ̀ o, ló pọ̀. Pẹ́ni club tá a bá ti wọ̀, ó máa dàrú ajé, wọ́n máa mọ̀. Wọ́n máa mọ̀. Ṣé fẹ́ kí n gbé body ni? Gbé body ni. Àbó ti gbàgbé pé mi ò máa kí n gba salary ni. Salary ni, salary mi, salary mi.
Ajé on.